From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà la wà tí a ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí, ẹ kú àmójúbà wa gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín pé bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, àní jẹ́ kétí yín ó di. Bí gbogbo ìròyìn yẹn bá ṣe ń lọ, a máa mú wá sí etí gbọ́ yín. Ẹ kú lé o, ẹ tún kú àmójúbà wa. Tó DJ Babs, ẹ kí àwọn ará lé.
Ah, a kí gbogbo ara ilé, ní gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wá ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ wá, tẹ̀dẹ̀ tí ń wò wá. Bó jẹ́ live lẹ́ ń gbọ́ wá, bó jẹ́ recorded one lórí YouTube ní, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlá ìfẹ́ tẹ̀ ní sí wa, Ọlọ́run á máa ní sí ẹ̀yin náà ní lọ́pọ̀lọpọ̀ lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ tuntun la mú yìí, ọ̀sẹ̀ owó ló máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. Orúkọ mi kò yí padà o, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdélé ní Àká wa sọ fún yín bó ṣe ń lọ, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀ ní weekend tó kọjá yìí, tá dẹ̀ ti investigate.
Bẹ́ẹ̀ni. A gbọ́dọ̀ láyé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni o.
Ká jẹ́ kán gbọ́ bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wà sẹ́ Aláàjì, wọ́n ní táwọn ò bá ti gbọ́ lórí QH kì í ṣòótọ́. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹni ìfẹ́ tẹ ní sí wa lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tó ṣí ọjọ́ ìní a máa ṣíjú àánú wo ẹ̀yin náà, á dẹ̀ jẹ́ kí gbogbo àpò yín tẹ fi ń ṣe bọ́ńdù ní lọ́pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi dá padà fún yín.
A máa kún fowó.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A máa kún fún ọlá.
Àmín, àmín.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mèremère.
Àmín àṣẹ.
A dúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kinní kan ní kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣe fún wa, gẹ́gẹ́ bí a ṣe máa sọ fún yín pé iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Ghana, à ń kéde kinní kan fún yín pé a ti ní channel tuntun kan tó jẹ́ pé orí channel yẹn òun ni YouTube channel wa tuntun, níbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa dáadáa nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa ló jẹ́ pé a máa gbé padà sí orí YouTube channel tuntun tá à ń sọ yìí, ìyẹn ni QH Media TV. Ṣùgbọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé fake people ni wọ́n. Gbogbo ohun tí wọ́n bá ti gbọ́ lórí QH Media TV, àwọn náà wá lọ sí YouTube tí ó ń jẹ́ orúkọ yẹn, wọ́n á lọ sí YouTube wọn, wọ́n á wá sọ ní QH Media TV. Ìyẹn ni pé àwọn fake QH Media ti wà lórí YouTube channel.
Fake account.
So tẹ́ bá fẹ́ subscribe sí orí YouTube channel tiwa, QH Media TV, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. So ìyẹn lẹ fi máa mọ̀ yàtọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn, DJ Babs, tá bá ní QH Radio, àwọn èèyàn ti lọ sí YouTube, wọ́n ń jẹ́ kó jẹ́ QH Radio.
Bàbá.
So tá a bá ti ní káwọn èèyàn máa subscribe, wọ́n á kàn máa subscribe sọ́dọ̀ tiwọn ni.
Sọ́dọ̀ tí wọ́n ni.
Àtúnkúrò ń bẹ́, àtún open QH Media TV, wọ́n tún ti ṣí QH Media TV. Ọdún wọn àpọ̀ tó wa. So ẹni tó bá ti rí original tí wáyé ti over 2,000. So tí wọ́n wà bí 60 àbí 50. So ibi tá à ń sọ fẹ́yìn yẹn wa ni pé ẹ̀yin tẹ́ bá fẹ́ subscribe sórí channel wa QH Media TV lórí YouTube, ẹ subscribe síbẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ tó subscribe, kẹ́ ẹ rí dájú pé fọ́tò Quadri Hamzat ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé gbogbo àwọn fake fake ones yẹn tó kàn foríṣiríṣi àwọn kọ́lọ̀ sí, ẹ má dá wọn lóhùn. Fake account ni o. QH Media TV tó jẹ́ original, ẹ máa rí fọ́tò Quadri Hamzat bẹ́ẹ̀. So àwa rọ gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ jọ̀ọ́, ẹ lọ sórí YouTube, ẹ lọ subscribe sí orí QH Media TV. Tẹ́ bá ti subscribe síbẹ̀, ẹ wá click notification button láti lè tètè máa rí gbogbo àwọn fídíò wa. Now, DJ Babs, sọ̀rọ̀ tá a gbé wá ní ṣókí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá Nation agitators, tá a bá rí ọ̀rọ̀ kan tá a rí pé ó ti fẹ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń sọ, a gbọ́dọ̀ bí yín léèrè.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ìyàwó Buhari sọ̀rọ̀ o.
Kí ló wí?
Ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ kìíní àná, nǹkan tá a gbé yẹ̀wò ni pé ìyàwó Buhari ó bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé ká má bínú lórí gbogbo kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ níbi ètò ìṣèjọba ọkọ ẹ̀, tọ́pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ fi bínú pé à ìyàwó ń gbé ní Dubai, ọkọ ń gbé ní Nàìjíríà.
Kọ́ ẹ̀, bẹ́ẹ̀ni.
Now, ìyàwó Buhari tó ti wá sọ̀rọ̀ míì tí ó yàtọ̀. Ó ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, lẹ́yìn Yorùbá Nation, ó láwọn làwọn sì máa rúlu gbogbo Nàìjíríà. Ó wá jẹ́ káwọn èèyàn rí i pé ṣé mọ̀mọ́ ìfẹ́ mọ́ takú Olóyè Sunday Igboho ni àbí báwo? Because Olóyè Sunday Igboho àti gbogbo Yorùbá Nation agitators, kò sí orin méjì tí wọ́n ń kọjú pé ntọ́ bá gbà làwọn ò fún. Wípé bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́ ní Nàìjíríà ní Yorùbá Nation náà múra pé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè tiwọn.
Orílẹ̀-èdè, bẹ́ẹ̀.
Kí ni nǹkan tẹ̀lé sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ yìí?
Ẹ ṣé olóòtú.
Ó ní APC ló sì máa rúlu gbogbo Nàìjíríà tó bá di ní ọdún 2023. Ẹ̀yin dẹ̀ ti promise wa pé Yorùbá Nation ò ní gbà, pé dandan dandan ni pé ẹ̀yin fẹ́ gba orílẹ̀-èdè yẹn wálé. Kí lẹ lè sọ fún wa?
Ẹ ṣé olóòtú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A ti ẹ̀ dúpẹ́ pé wọ́n tún jáde, wọ́n tún fọhùn. Tàbá tún ní ká tún wò lọ, ká tún wò bọ̀.
Kálukú náà ní dákẹ́.
Àsìkò campaign la wà yìí gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀. So lọ́tún lọ́sì, kálukú máa máa ṣe campaign ni. Kò dẹ̀ sẹ́ni tó máa fún lọ́kọ́.
Ọ̀dọ̀ ààrẹ náà ní òrùkọ sí.
Lọ́ máa roko sí. Wọn lè ẹ́ bá sọ pé ẹ ẹ àti gbọ́ àti gbà, a máa fún yín lómìnira. Wọn ò ní ẹ́ bá fẹ́ sọ bẹ́ẹ̀.
Pé ẹrù pé wọn à ní fẹ́.
Wọn ò ní fẹ́ sọ bẹ́ẹ̀ bọ̀, àwọn fúnra ara wọn ti mọ ibi tí nǹkan dé nísìn.
Àwọn tí ẹ wá rò pé nǹkan dé nǹkan yìí, òun lẹ gbọ́ tíyàwó Buhari ti sọ yẹn o.
Bàbá.
Ó ní pé 2023 pé ẹgbẹ́ àwọn All Progressives Congress, pé àwọn làwọn sì máa rúlu gbogbo Nàìjíríà.
àwọn náà ni. Bẹ́ẹ̀ni, ẹ ìtàbá tí wàá ní ká tún wò lọ, ká tún wò bọ̀, ká béèrè lọ́wọ́ Àtìkù pé ta ni òun ní election 2023, kí ló máa sọ? Alóhùn náà ni. So òun wọlé sọ pé kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tí ó ní ro
Lẹ́fí ní kọ̀sẹ̀ tó máa fún lọ́kọ́ tí ò ní roko ọjọ́ ọjọ́ sí wẹ́wẹ́.
Bàbá, Aisha Buhari, wọ́n ti ìyá wa ni wọ́n ti béèrè, wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ torí àwọn fúnra wọn ti mọ tí àwọn kó odidi ọmọ tó kó gbogbo ọmọ Nàìjíríà sí, gbogbo yìí là yìí lo gbogbo yìí insecurity and everything. Àmọ́ ẹ wá ìyá tó wá ń sọ pé àwọn làwọn sì tún máa win. Alhaji, ẹ jẹ́ ẹ kí ló dé tí báwo mo tiẹ̀ ti lè sọnà tó jẹ́ pé nísìnyí ni wọ́n wá ń wò pé àwọn lè jáde káwọn sọ bẹ́ẹ̀?
Mo rò pé gbọ́dọ̀ jẹ́ pé àsìkò tí ẹ bi wọ́n léèrè náà ni.
Tọ́ bí wọ́n léèrè ni.
Àforíjì ni ẹ kò tọrọ ní òní.
Nítorí ibi tí mo mọ̀rọ̀ lọ́gán nìyẹn.
Lásìkò tí Nàìjíríà gba òmìnira, 62nd.
Bẹ́ẹ̀ ni bàbá.
So àforíjì náà ni wọ́n tọrọ ńgbà yẹn.
Nígbà yẹn lọ́hùn.
But ń sìn ìgbà táwọn òròyìn wá bí wọ́n léèrè ọ̀rọ̀, màmá tiẹ̀ ti wá voice out. Méjì nìkan tẹ́ ẹ máa bá wa dá síbẹ̀ yẹn. Àkọ́kọ́ òun lélẹ̀ tí wọ́n sọ yẹn pé bí Yorùbá Nation bá fẹ́ bí wọ́n kọ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú àwọn àwọn làwọn ò tún rúlu gbogbo Nàìjíríà tí ò dẹ̀ ní yọ ìpínlẹ̀ kankan sílẹ̀.
Ó dẹ̀yìn ìgbà táwọn
Ìyẹn jẹ́ yọkọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá bí Aisha Buhari léèrè pé mọ̀mọ́ lórí bí ẹ ṣe ti sọ pé Nàìjíríà ò dáa, ǹjẹ́ ẹ máa ń ṣẹ́yìn náà máa ń ṣe follow up àwọn iṣẹ́ tí ọkọ yín ń ṣe? Mọ̀mọ́ wa ní àwọn ò kì í ṣèwádìí kankan o. Wọ́n láwọn ò kì í ṣe òfin tó tó iṣẹ́ ìṣèjọba ọkọ àwọn.
Ǹjẹ́ kí ló dé? Wọ́n nítorí pé ọ́fíìsì tàwọn ó yàtọ̀ síbẹ̀ yẹn. So ẹ jẹ́ àkọ́mu látòrí pé gbogbo Nàìjíríà pátápátá, àdẹ̀mú pé Yorùbá Nation prepare pé ìfẹ́ gba nation.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣe rí, ẹrùjà ló ń bá àwọn bó ṣe wà yẹn, ẹrùjà ni.
Ṣé ẹrù pẹ̀lú ìjà lè máa bá àwọn èèyàn bíi irú ẹ̀ Buhari?
Ah, ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀, Alhaji. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ lénìí ní Nàìjíríà, ta ni ẹni tó kọ́kọ́ máa pè? Buhari ni.
Olórí orílẹ̀-èdè ni.
Tí nǹkan bá dẹ̀ ti lè ṣe Buhari, nǹkan náà ti ṣe Aisha Buhari. Níta mọ ni.
N tó bá ṣe ọkọ, ó máa kàn yàwó.
Ó máa kan ìyàwó. So tó bá jáde lénìí, sẹ́mọ̀ lọ́kàn tiwọn, àwọn ti apologize, wọ́n ti apologize lórí nǹkan táwọn ṣe, tọ́dẹ̀ mọ̀ pé ní táwọn ò ṣe ò dáa lọ́kàn tí wọ́n ń sìn. Wọ́n wá believe pé àwọn ọmọ Nàìjíríà ti dáríjì àwọn, àwọn ti ní free free hand láti máa ṣe ní tó bá wù wọ́n, láti máa sọ ní tó bá wù wọ́n sìn. Bọ̀ kọ́ má gbàgbé wípé àwọn ọmọ Nàìjíríà ò ń gbàgbé nǹkan o. Ní n tó wà nílẹ̀ yìí, kọ́ gbàgbé ẹ̀. 2023, 2023 is not for them.
Pé Nàìjíríà ò kì í gbàgbé nǹkan.
Wọ́n ń gbàgbé nǹkan.
Kódà nígbà tí wọ́n tẹ̀ wájú, wọ́n ní arábìnrin Aisha Buhari, wọ́n ló ti kẹnubọ àdúà tó sì ń gbàdúà kíkankíkan. Wọ́n ní mọ̀mọ́ sọ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ọkọ òun yóò tún padà gbé ìjọba lé lọ́wọ́ lẹ́yìn ìdìbò ọdún 2023 tí ò dẹ̀ sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe sí i. Wọ́n tẹ̀ wájú ń bẹ̀, wọ́n ní Aisha Buhari sọ pé iṣẹ́ dáadáa, àwọn gbàgbọ́ pé bí Nàìjíríà ṣe rí yẹn, wọ́n gbàgbọ́ pé Nàìjíríà dáa.
Bí Nàìjíríà ṣe rí yẹn.
Lẹ́ o, àwọn believe pé ó wà òkè.
N tó wà nílẹ̀ báyìí ni pé tiẹ̀ bàjẹ́ ò kàn mí.
Àwọn ò tiẹ̀ gbàgbọ́ pé téèyàn bàjẹ́ lọ́dọ̀ tiwọn.
Ṣe ń gbọ́?
Wọ́n ní Aisha Buhari sọ pé iṣẹ́ dáadáa gbúdọ̀ tẹ̀síwájú. Bí yóò bá sì rí bẹ́ẹ̀, àfi kí APC gbé ìjọba lé APC lọ́wọ́, ẹnìkankan ò gbọ́dọ̀ yà kúrò nù Nàìjíríà. Ọ̀rọ̀ rèé, wọ́n challenge yín.
Kí ni nǹkan dáadáa tó wà nínú Nàìjíríà báyìí tó sọ? Tó ó yẹ kí sẹ́rí oníròyìn tó lọ bẹ̀, ó ní àwọn mistake kọ̀ọ̀kan tí màá kọ̀ sọ pé bóyá wọ́n ṣe.
Ó ròyìn Kò lè ṣe tí wọ́n náà ṣe o.
wọ́n ṣe. Iṣẹ́ tí wọ́n náà ń ṣe, àmọ́ àwọn béèrè kan wà tó yẹ kó béèrè lọ́wọ́ wọn. Kí ni nǹkan dáadáa táwọn fúnra wọn tó lè tọ́ka sí pé nǹkan dáadáa rèé pé àwọn gbéṣe nílẹ̀ Nàìjíríà? Àwọn ṣe rélùwé kan tó lọ láti ibìkan sí ibìkan, iṣẹ́ ta ni? Ṣé iṣẹ́ tèmi ni? Iṣẹ́ tèmi kọ́, iṣẹ́ wọn ni. Èyí tá a wá ń pariwo tó jẹ́ papambarì, tó jẹ́ pé òun ni gbòógì security sọ́ọ̀rì ṣe ìjẹ́bi, ó wà lára nǹkan tó fi campaign ní the first election wọn.
Bẹ́ẹ̀ni, mo rántí, mo rántí.
Wọ́n wá fọdún 8, wọ́n fi pinlẹ̀ wèrè, wọ́n ò rí security, wọ́n ò rí ṣe.
Ó mẹ́hẹ, tábà ní parọ́, security mẹ́hẹ Nàìjíríà. But àwọn believe pé Nàìjíríà wà òkè.
So kí wọ́n Nàìjíríà dẹ̀ da lórí pé security mẹ́hẹ, good road tó lè tọ́ka sí dà? Omi lọ́lọ́ ń gbé wọn lọ nílùú nílẹ̀ Haúsá ń bẹ̀, ní nọ́ọ̀fù ń bẹ̀. Ṣé tí proper drainage bá wà, ṣé omi máa gbé wọn lọ ni? Wọ́n dẹ̀ nílùú da. Alhaji àti gbọ́n 2023 yìí, 2023 tá à ń sọ yìí, gbẹ̀dẹ̀ sẹ́rí.
Gbẹgẹdẹ ògbiná.
Ó ti kọjá pé ó máa gbiná, ó máa blow gidi, ó máa explode, Alhaji. Torí àwọn jókòó ń sìn, àwọn ní ìjọba yẹn tó bá fẹ́ kó tún wà successful, kí ni successful tó wà ń bẹ̀?
Wọ́n
Àfi kó tún gbé fún APC
wọ́n níṣẹ́ dáadáa, wọ́n níṣẹ́ dáadáa, wọ́n níṣẹ́ dáadáa tó ń tẹ̀síwájú.
Iṣẹ́ dáadáa tó ń tẹ̀síwájú, ẹ má bínú pé mo kọ́ tì í, iṣẹ́ dáadáa tó ń tẹ̀síwájú ló jẹ́ káwọn lọ jókòó sí Dubai.
Bóyá wọ́n fẹ́ change environment.
Wọ́n fẹ́ change environment.
Láti gbatẹ́gùn.
Wọ́n wá rí Wọ́n rí irú Ògbómọ̀ṣọ́ lọ.
Ẹ mọ̀ pé security wà. Ibẹ̀
Nígbà tí irú àwọn yẹn bá sọ.
Ibẹ̀ náà pé odidi ìyàwó ààrẹ, wọn gbọ́dọ̀ jíyàwó ààrẹ gbé.
Ṣé tó bá jẹ́ wípé wọ́n ṣèlú dáadáa, tó yẹ kíyàwó ààrẹ máa sọ wípé kó máa bẹ̀rù pé wọ́n á jí òun gbé, Aláàjì?
Ah, ó ní agbára o. Wọ́n béèrè béèrè kan lọ́wọ́ Aisha Buhari. Wọ́n sọ sí wújẹ́wújẹ́, ó wá rẹ́rìn, ó rẹ́rìn músẹ́. Màmá ní nǹkan táwọn kàn mọ́ ní pé lágbára Ọlọ́run, Ọlọ́run táwọn Yorùbá Nation náà ń pè, ṣe é pé gbogbo Yorùbá Nation náà, Ọlọ́run Ọlọ́run wà lórí àga ẹ̀, ó jókòó báyìí.
Ọlọ́run kan yìí. Bẹ́ẹ̀ ni.
Yorùbá Nation gbàgbọ́ pé ní táwọn ń bá lọ pẹ̀lú olóṣèlú yìí, ìtọ́ bá gbà làwọn ò fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní no going back ni, pé Ọlọ́run máa fún àwọn ní àti àṣeyọrí láti rí orílẹ̀-èdè gbà.
No going back la
Mọ̀mọ́ ìyàwó Buhari náà sọ pé ìtàn àmọ́ ìpínlẹ̀ agbára Ọlọ́run, APC ni yóò padà rúlu Nàìjíríà lọ́dún 2023.
Ṣé àwọn ọmọ Ọlọ́run Ṣáwọn ọmọ Ọlọ́run?
Àṣẹ pé gbàgbọ́ tí wọ́n ní pé Muslim làwọn, àwọn dẹ̀ ń kírun déédéé.
Ṣáwọn ọmọ Ọlọ́run, táwọn bá mọ Ọlọ́run, tó bá níbẹ̀rù Ọlọ́run, wọn ò ní fi ọmọ Nàìjíríà lẹ̀ sínú ìyà àtìṣẹ́ káwọn gba Dubai lọ kán náà fẹ́ change environment.
Ṣe mọ̀ pé èmi kàn rò pé bóyá tẹ́gùn bọ̀hún yẹn tó tutù ju.
Àtẹ̀hún ọ̀hún yẹn tutù jù, wọn ò ní èsì ńlé.
Ah, ẹ bẹ́ẹ̀ bóyá ṣe ọ̀dà bíi fresh air.
Wọn ò lè jókòó, wọn wà lè lọ jókòó sí di ẹ̀ sétí òkun.
Ah, ọlọ́mọdé kò gbé yẹn lọ báwo ni wọ́n ṣe àdìrẹ́ lọ yókè.
Ṣé fresh air, ṣé tó bá jẹ́ wípé bí Nàìjíríà ṣe rí ní Dubai ṣe rí, sáà náà fẹ́ lọ gba fresh air lọ́hùn, wọn ò rí fresh air tún ṣe ní kọ́ ṣe ìlú kódà kí fresh air yẹn lè fresh air tó wà ní Dubai kó máa fẹ́ wọlé, kó máa fẹ́ wọ̀dọ̀ wa. Ẹ wo, ojú ti là ju gbogbo ń tó ń sọ yìí lọ. Gbogbo ń tó ń sọ
Ṣé ẹ sì wà lórí ẹ̀ náà pé?
A sì wà lórí ẹ̀, Yorùbá Nation.
Àwọn olóṣèlú máa lágbára.
Ṣẹ́rí nǹkan kan mo fẹ́ kẹ́ realize, Yorùbá Nation wà fún peace. Ṣẹ́rí pé àwọn bẹ̀rẹ̀ tiwọn, Yorùbá Nation fún wọn láyè. Ẹni pé ẹ gbọ́ awuyewuye pé ẹ wọ́n kọlura wọn, wọ́n ṣe kinní kan. Ṣẹ́rí pé gbogbo bíi a month ago, bíi 2 months ago, Yorùbá Nation ṣe rally wọn. Campaign tí wọ́n ti bẹ̀rẹ̀ ń sìn, Yorùbá Nation dẹ̀ ti wò ó pé okay, fine, kí ni a lè jẹ́, kí ni a lè ṣe tí a fi ní fa jọgọdì léra wa lórí? The best thing ni pé ká fún àwọn olóṣèlú yìí ní time wọn kó lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe in terms of campaign. Tẹ́ bá wò dáadáa, ṣe ni pé ẹ gbọ́n pé ah, Yorùbá Nation lọ ṣe kinní kan bì kan di kinní kan kinní kan, a fẹ́ torí ní táwa gbé dání ó ju gbogbo ní táwọn rí yẹn lọ. So gbogbo ń pé ẹ bóyá wọ́n máa kọlu èèyàn kan, wọ́n máa ṣe kinní kan, gbogbo ẹ̀ làwa gan ti gbọ́, a ti mọ plan wọn. Àmọ́ a dẹ̀ ń jẹ́ kọ́ mọ̀ wípé
Ẹ ti mọ plan.
A jẹ́ kọ́ mọ̀ wípé àwọn ò bá ti jà wá, a máa gbà wọ́ọ́rọ́wọ́ ni. Alájì, ẹrẹ́rìn.
Mo rẹ́rìn o.
A máa gbà wọ́ọ́rọ́wọ́.
Wọ́ọ́rọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tíyàwó ààrẹ wa sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé ìtíyàwó ààrẹ wa fi lè sọ̀rọ̀, á jẹ́ pé ó ti ní kókó nǹkan kan tó rí ló fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ dẹ̀ rò pé Yorùbá Nation, pẹ̀lú ibi tí nǹkan dé dúró, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fọkàn sí o. Ibi tí nǹkan dé dúró, àwọn èèyàn ti gbẹ̀mí sí o. Bí ọdún ṣe ń parí lọ tí gbogbo ẹ̀ ń súnmọ́lé, ẹlòmíì tiẹ̀ ti ń di ẹrù ẹ̀ pé tí ó bá ti di December, àwọn kẹ́rù àwọn báyìí, ìpàdé di Yorùbá Nation, wọ́n ti máa wà ní country àwọn. Ǹjẹ́ mọ̀ pẹ̀lú mi gan tiẹ̀ ti ń béèrè pé ẹ dákun, èló ni wọ́n mọ̀ ṣẹ́ dọ́là sí owó Yorùbá Nation?
owó Kọ́ ní sùúrù.
Pé èló ni dọ́là ó jẹ́, torí gbogbo dọ́là ṣẹ̀ tí a gbowó lérí, pé ẹ dákun.
Kọ́lọ̀ ń ṣàánú wa lórí dọ́là.
A sì gbọ́ pé Yorùbá Nation ti lówó tiwọn, wọ́n ti ní passport tiwọn. Ẹnìkan ń béèrè pé ẹ dákun, èló ni a mọ̀ ṣẹ́ dọ́là sí owó Yorùbá Nation? Làwọn àgbààgbà wa ní à ẹ ṣe sùúrù fún yẹn ni o. Pé yẹn ò tí ì tó.
A ṣe máa lọ jókòó mathematics lórí yẹn ni.
Tó ìtí mo fẹ́ fàyọ ni pé bí kún ló lóko, bí pàkúté ni. Ìpàdé di orí ọ̀dàn.
Òde ọ̀dàn ni.
Òun ni nǹkan tí àwọn olóṣèlú tí wọ́n fi ọ̀rọ̀ yẹn ṣe. Wọ́n ní ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aisha Buhari, ó tún ti ṣàlàyé ìdí tí òun fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà lórí ìṣèjọba ọkọ̀ ọ̀hún. Aisha Buhari ló sọ eléyìí lásìkò tó ń jíròrò pẹ̀lú àwọn oníròyìn lórí ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn. Kódà ó sọ̀rọ̀ dé orí ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó Buhari. Oríṣiríṣi ọ̀rọ̀ ló sọ tí ilẹ̀ dẹ̀kún gan. Aisha Buhari, kókó ọ̀rọ̀ tó wá sọ, àbí kí n sọ pé ibi tó forí ọ̀rọ̀ náà tì sí, kò kọjá wípé kí gbogbo ọmọ Nàìjíríà àti IPOB àti Yorùbá Nation, ó ní kẹ́ ẹ má lọ wá o.
Ok, ká má wá, ká má gbéra wa wá, àbí?
Bẹ́ẹ̀ ni. Aisha Buhari sọ̀rọ̀ yìí, ó ní ọ̀rọ̀ àforíjì tíyàwó ààrẹ náà sọ Ó lóun gan gbọ́ pé ó dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ nígboro. Eléyìí tó tọ́ka sí pé ó mọ̀ pé ìjọba ààrẹ Buhari kò dẹrùn ní ara àwọn ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mọ̀mọ́ fẹ́ dọ́gbọ́n reverse àwọn ọ̀rọ̀ yẹn.
Àwọn ọ̀rọ̀ yẹn, In tó ṣẹlẹ̀ gangan nìyẹn, Alhaji.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé yín lòun?
Nítorí because wọ́n ti pè é into caution. Tàbá tí àwọn wọ́n ti pè é into caution.
Pé mọ̀mọ́, ẹ ti ṣe mistake.
Ẹ̀hẹ́n, pé kò yẹ kí wọ́n lọ sọ bẹ́ẹ̀. Meanwhile, ìyá yìí dẹ̀ sòótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ nìyá yìí sọ. Gbogbo ń tó wá padà wá sọ yìí ń sìn.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wá dunnú sí mọ̀mọ́ gbà yẹn o.
Nígbà yẹn, gbogbo ń tó padà wá sọ yìí ń sìn, gbogbo ń tó padà wá sọ yìí ń sìn, kì í ṣàwọn ló ń sọ tipátipá, bígbà tó fi tipá múyàn pé lọ sọ nǹkan báyìí ni, because ìyá ti sòótọ́ ọ̀rọ̀. Wọ́n mọ̀ pé àwọn ọmọ ìyá ń jẹ ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà ń suffer. Tó bá jẹ́ wípé Nàìjíríà ń dùn ni, ṣó yẹ kí irú ọkọ wọn kó máa ṣẹ̀ lọ sókè òkun kó lóun fẹ́ lọ gba treatment? Nígbà táwọn bá lọ sókè òkun lọ gba treatment, ordinary Nigerians kò wọ́n lè afford paracetamol. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣèjọba, ẹ tún ní kíjọba yín tún continue in 2023.
Wọ́n ní solution, wọ́n ní the only solution.
That's the only solution.
Àti fún Yorùbá.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé ìtọ́fọ́ sínú fèrè òun ni fèrè fọn jáde.
Ìtọ́ fọn sínú fèrè.
Ní fèrè wọn fọn jáde, because mo gbọ́ngbà yẹn pé wọ́n pè wọ́n into order after pàtó wọ́n apologize.
Tí wọ́n apologize yẹn.
Bẹ́ẹ̀ni, she was called to order.
Pé bóyá àwọn kan pè wọ́n pé mọ̀mọ́ ẹ̀bà mọ́ ti sọ báyìí.
Àwọn olórí APC wọn lọ pè wọ́n. Eléyìí ń ṣe àwọn kan, àwọn olórí APC wọn ni ká là mọ́lẹ̀ bó ṣe jẹ́.
Wọ́n ní kò ń ṣe àwọn kan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ gangan tíyàwó ààrẹ sọ, mọ̀mọ́ ní kò sí nǹkan tó fà á táwọn ṣe wá tọrọ àforíjì ńgbà yẹn. Èmi ò wá mọ̀ bọ̀yẹ́ nìkan ló pè wọ́n àbẹ́nìkan fáwọn láṣọ sẹ́yìn. Aisha Buhari ṣàlàyé pé ẹ̀dá kan kò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn ní òun ṣe tọrọ àforíjì lọ́wọ́ àwọn aráàlú. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà, Aisha Buhari ní èrò òun ni pé òun ò rò pé ìjọba ààrẹ Buhari ó ṣe tó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú. Ó ní èrò ọkàn tòun ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ pé wọ́n yóò ṣe lásìkò tí wọ́n ń ṣe ìpolongo ìdìbò kò wá sí ìmúṣẹ. Èrò ọkàn tòun ni pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba, màmá ti wá bírákẹ́tì wọn sọ yẹn mọ́rọ̀ ńgbà yẹn, wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé ìjọba ṣiṣẹ́ takuntakun ní ipa tiwọn, àmọ́ wọn kò lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn. Wọ́n ní tó jẹ́ káwọn tọrọ àforíjì nìyẹn o. Bákan náà ni ó ṣeé ṣe kí wọ́n má ṣe ohun tí àwọn aráàlú ń fẹ́ kí ìjọba ṣe fún wọn. Èyí ló mú mi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo aráàlú.
Out of 100%, ẹ tẹ́ èèyàn 90% lọ́rùn, ẹ wá lẹ̀ ṣiṣẹ́.
Ṣé ẹ̀dẹ̀rẹ̀ pé àwọn àgbà pàwọn tẹ̀yàn 90% lọ́rùn?
Káàtẹ́ sọ pé 95 kò wo 90%.
Àwọn máa rò pé 95% gan làwọn tẹ́ lọ́rùn.
Làwọn tẹ́ lọ́rùn.
Ẹ́ẹ́, táwọn máa rò nìyẹn.
Làwọn tó wá fi tọrọ àforíjì nígbà tí n bá ti tẹ́yàn 95%. So the best thing is, sẹ́rí gbogbo ń tó ń sọ yìí, wọ́n kọ̀ wọ́n into order ni. Wọ́n fẹ́ kọ́ reverse gbogbo ń tó ti sọ nígbà tó fi wá.
Tó fi apologize yẹn.
tó fi Apologize yẹn, because what she said nígbà yẹn gangan ni the main thing. tó ṣẹlẹ̀.
Torí màmá sọ̀rọ̀.
Màmá sọ̀rọ̀ nígbà yẹn náà.
Màmá sọ̀rọ̀.
Eléyìí ti mọ̀ wípé wọ́n kọ̀ wọ́n into order, tó dẹ̀ jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ gan ìyàgùn ó sì tún ń sọ jáde nínú ẹ̀, because nígbà tí a bá sọ pé ẹ ìjọba yín ò lè tẹ́ àwọn èèyàn lọ́rùn, ìjọba yín ò lè tẹ́ àwọn èèyàn lọ́rùn, but at least tẹ́ bá sì tẹ́ àwọn like 50% lọ́rùn àbí bíi 60%, ẹ ṣiṣẹ́. But ẹ ṣe nǹkan kan, all what they do is zero. Kọ́ gbé manifesto wọn jáde báyìí, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní tick pé nǹkan báyìí la promise o, ok, òun lélẹ̀ tá a ṣe yìí.
Àti ṣe léyìí.
Àti ṣe léyìí, àti ṣe léyìí.
Eléyìí la promise.
Ẹ ní pé out of 100%, wọn ò ṣe 20% rárá. Ẹ dẹ̀ lẹ́ ṣiṣẹ́ lára manifesto. The same manifesto yìí náà ni wọ́n máa pass into ẹni tó fẹ́ jẹ́ kínní yìí, tó fẹ́ jẹ́ Tó ń bọ̀ lọ́nà.
Ẹ tó ń bọ̀. Ààrẹ tó ń bọ̀ lójú ọ̀nà.
The same manifesto yìí náà lọ fẹ́ pass. Ẹ dẹ̀ lẹ́ ṣiṣẹ́, ẹ wá fẹ́ ṣe iṣẹ́ ẹyọ kan tẹ́ ẹ promise, ẹ wá fẹ́ ṣe for like 20 something years. Ah, ah.
Aláàjì àti gbọ́n.
Ó wá bi ìyàwó Buhari léèrè. Wọ́n ní mọ̀mọ́, àti pé nígbà tẹ́ sọ pé nínú èrò ọkàn tiyín, ẹni bóyá ọkọ yín kò tẹ́ àwọn èèyàn lọ́rùn, nǹkan táwọn aráàlú ń retí wọ́n rí lọ́dọ̀ ọkọ yín, kí wàá ní nǹkan tẹ́yìn ń wò gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ? Ṣebí tí ọkọ bá sàn ṣe nǹkan tí ò dáa,
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó lè kọ́ ọkọ ẹ̀ to order.
ìyàwó lè sọ pé, à bàbá, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti ń dàgbà, àwa tá a dàgbà tó yẹ jẹ́ ara yín létí, ẹ ṣe nǹkan tí ló ń fẹ́ o, ẹ má gbàgbé ààbò, ọ̀rọ̀ security ṣe nígbà tẹ campaign tẹ́ ẹ sọ fún ọ ni pé sójà nìyí, ẹni pé number one tẹ́ máa kọ́ ṣe ni pé insecurity ìyẹn máa kúrò Nàìjíríà.
Nǹkan báyìí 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 o. Bẹ́ẹ̀ ni, number one priority wọn.
Màmá wa dorí kodò gbọ́n bí wọ́n léèrè pé kí ni wọ́n ń wò tí wọ́n fi mọ́ pé ọkọ wọn ṣàkíyèsí. Aisha Buhari ní iṣẹ́ tòun gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ òun ni láti ṣe iṣẹ́ ìrànwọ́ fún ìjọba láì wo ẹ̀yìn. Yes, wọ́n níṣẹ́ wá ṣe ẹni pé iṣẹ́ tiyín gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ òun ni láti ṣiṣẹ́ ìrànwọ́ fún ìjọba láì wo ẹ̀yìn.
Ìrànwọ́.
Ǹjẹ́ ẹ ṣe? Mọ̀mọ́ rẹ́rìn músẹ́. Ìyẹn jẹ́ point number one.
Ok.
Number two, wọ́n wá ní Buhari ní ọ́fíìsì ìyàwó ààrẹ ló ń gbọ́ ọ̀rọ̀ àwọn obìnrin, ọmọdé àti ìpèsè iṣẹ́ fún àwọn obìnrin tó fi mọ́ àwọn olókoòwò.
Obìnrin,
Ó ní títojúbọ̀ ọ̀rọ̀ òṣèlú kò kí ń ṣe iṣẹ́ tòun o.
women empowerment.
Iṣẹ́ tòun ni láti ṣe ìrànwọ́ fún àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà nípa àjọ Future Assured eléyìí tó ń gbé kalẹ̀. Àmọ́ o, ó ní kò sí ìṣúná fún iléeṣẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ.
Ah.
Ó ní ohun tí iléeṣẹ́ mi ń ṣe ni láti ran àwọn èèyàn lọ́wọ́. A máa ń gba àwọn èèyàn tó bá nílò ìrànwọ́ wọlé láì fi tẹnìkan ṣe. Èèyàn mélòó lẹ ti wá ràn lọ́wọ́ máa?
Ràn lọ́wọ́ ibi tí mo fẹ́ lọ gangan náà nìyẹn, Aláàjì. Èèyàn mélòó ni wọ́n ti ràn lọ́wọ́?
Ọ̀rọ̀ nìyẹn.
Kọ́ pé gbogbo àwọn tí wọ́n ti ràn, kì í ṣe àwọn tó gbẹ̀rọ ọ̀lọ́gì fún, kì í ṣe àwọn tí wọ́n kàdà kọ́kọ́ lé lọ́wọ́ pé kọ́ máa lọ oko. Àwọn wo ni wọ́n ti ràn lọ́wọ́ in a modern way, tí wọ́n fún wọn ní modern facilities láti fi ṣiṣẹ́? Kì í ṣe ìtọ́mọ náà àwọn ń ṣe empowerment tó máa tún àwọn ìyá 70, àwọn ìyá 80 tẹ́ máa gbẹ̀rọ lọ ẹ̀rọ tó fi ń lo atalé wọn lọ́wọ́. Tẹ́ máa náà ṣe empowerment, ẹ máa náà ṣe empowerment fáwọn youth nǹkan kan, ẹ máa gbé ọ̀kadà lé wọn lọ́wọ́, ọ̀kadà tó ẹ mọ̀ pé ó lè pa wọ́n. Ẹ rí mọ́tò kẹgbẹ́ lé wọn lọ́wọ́, ẹ rí iṣẹ́ kẹ fún wọn ṣe, ẹ máa fún wọn ní nǹkan tó máa mẹ́mí wọn kúrú. Nígbà tẹ́ bá fún ìyá 80 lẹ́rọ ọ̀lọ́gì, kí ni assurance pé kì í ṣe ẹ̀rọ yẹn ló máa pààyàn yà?
Ah, Buhari, mọ̀mọ́ wa sọ̀rọ̀ kan o tó jẹ́ pé lè ló máa sọ̀kì yín.
Ẹ̀rín tẹ̀tẹ̀ náà rí yẹn tiẹ̀ ló kọ́kọ́ bí mi nú, because ẹ̀rín ìkà ni, ẹ̀rín ìkà.
Ẹ̀rín músẹ́ ni o, ẹ̀rín músẹ́ ni o.
Tó bá sọ pé ẹ̀rín ìkà, ẹ̀rín ìkà lọ rí, because wọ́n mọ̀ pé ìyìn táwọn ṣe kò tẹ́ àwọn aráàlú lọ́rùn.
Ìbéèrè kan wá ń bẹ tó wà interesting tí wọ́n béèrè. Wọ́n ní mọ̀mọ́, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ lẹ́yìn tí Buhari bá kúrò níjọba? Ẹ̀rín músẹ́ náà ni. Mọ̀mọ́ wa ṣàlàyé àwọn kankan. Ìyàwó ààrẹ ní òun yóò kọ́kọ́ fi gbogbo nǹkan sílẹ̀ lọ sinmi nítorí pé ara ń fẹ̀sìn ni.
Èmi náà rẹ́rìn músẹ́, èmi náà ẹ̀rín kí wá
Kí ló tẹ̀ fi ẹ̀rín tí yín ò ṣe músẹ́ o, ẹ̀rín tí yín ṣàpù o, ẹ̀rín tí yín ò ṣe músẹ́ o.
ẹ̀yìn ìsinmi tó ti sinmi láti ìgbà tó ti ìgbà tó lọ gbatẹ́gùn ní Dubai, kí ló lọ ṣe ń bẹ̀ sọ́lọ́gún yọ́ lọ́hùn ni abọ́lórúkà.
Wọ́n wà ẹ wá máa gbọ́ kẹ́ ẹ lè dá gbogbo ọ̀rọ̀ yẹn pọ̀. Mọ̀mọ́ wa ní àwọn ò ní èrò ọkàn kankan báyìí láti dupò òṣèlú kankan, àti pé àwọn yóò lo gbogbo àsìkò àwọn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí àwọn ní. Bákan náà wọ́n ní DJ Babs, ìyàwó Buhari kọjú ọ̀rọ̀ sí i.
Bàbá
Ó ní kò sí òótọ́ kankan níbi ọ̀rọ̀ tẹ́yìn yẹn sọ pé Dubai lòun ń gbé o.
níbo lọ́wọ́ wà o?
Wọ́n ní Nàìjíríà làwọn ń gbé o.
Lápá àbò.
Ìwà lèmi tẹ̀ ń bi léèrè.
Ẹ bóyá ọkọ̀ àdírẹ́sì ibẹ̀ síbẹ̀ ni ọláwọn wà ní gbogbo patí tó lọ nù Dubai, ṣé gbogbo ẹ̀kọ́ la rí ni? Gbogbo bó ṣe lọ ṣe shopping kọ́ la rí? Àbí ṣé social media tún parọ́ yẹn ni? Ṣé fọ́tò àmọ́ àparọ́? Ṣé nu Nàìjíríà ni gbogbo ibi tó ti lọ ṣe shopping? Ṣé nu Nàìjíríà ni gbogbo ibẹ̀ yẹn wà?
Kí ló dé tó fẹ́ máa fi tí ò tiẹ̀ yé, tí ò yẹ kó máa fi wéra wọn rárá? Ẹ̀yin tẹ́ wà ní Dubai for over 8 months sí 9 months, tẹ́ wá lẹ wà Nàìjíríà lápá abo inú Àbújá, lápá abo lọ́wà kọ́ jáde kọ́ wá sọ.
Mọ̀mọ́ ní àwọn ọlọ́ọ̀bì kankan o.
Wọn ò lè lọ, wọn ò lè lọ. Ẹ wo Alájì, ṣẹ́rí 2023, 2023, ṣẹ́rí nǹkan kan mò ń sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Kì í ṣe pé mò ń try láti divert kúrò lórí Yorùbá Nation, a sì wà lórí ẹ̀. Àmọ́ tí wọ́n bá kọ̀ tọ́ ni wọn ò ní gbé fún wa, election yẹn, Ọlọ́run jẹ́ kó lè hold. Tó bá hold, Ọlọ́run jẹ́ kó kẹ́lòmíì lè fara re ṣe. Eléyìí ò ń ṣe threatening.
Kò ń ṣe threatening.
Kì í ṣe threatening, èyí téèyàn rí báyìí ni.
Kí lẹ wá rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Alájì, tí wọn ò bá ṣọ́ra, election tó ń bọ̀ yìí, tó bá fagídí ṣe, tó fagídí ṣe, I'm hundred, like I'm 70% sure, tólógun ò bá take over lù yẹn, díẹ̀ ló máa kù, Alájì.
Ẹ́ẹ́.
Díẹ̀ ló máa kù, Alájì. Nítorí ẹ̀ máa ṣẹlẹ̀ gbẹ̀yìn náà nìyẹn, ológun máa padà wá take over ni. Ológun o, wọ́n á take over because àwọn gbogbo insecurity tó wà nílẹ̀ yìí, àwọn present government yìí, wọ́n jẹ́ kó worse, wọ́n jẹ́ kó worse pátápátá pátápátá pátá. Ó so worse débi wípé Nàìjíríà fúnra ẹ̀ ń bẹ̀rù ara ẹ̀.
Àwọn ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ láti ìlú Àbújá. Àwọn American Embassy tó wà l'Àbújá, wọ́n fi ariwo síta, wọ́n ní ẹ ṣọ́ra o. US Embassy pẹ̀lú àjọ DSS, wọ́n ti fi ìkìlọ̀ síta wípé àwọn agbébọn, wọ́n ti pè pé àwọn ń kó ogun bọ̀ wá sí Àbújá o. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti bá, ó ti dá wàhálà, ó ti fi ìbẹ̀rù bójó sọ́kàn àwọn èèyàn.
Ṣé inú ìlú tó bá ní security gidi.
Ìyẹn àwọn Nigeria, American Embassy àtàwọn DSS.
Embassy.
So gbogbo ẹni tó bá rìn l'Àbújá ń sìn, ọkàn rẹ̀ ò balẹ̀, inú fu àyà fu. Wọ́n ní àjọ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, wọ́n ti kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà láti má sun àsùnpìyè lásìkò tó yẹ ká máa sùn.
Kí ó yẹ ká máa sùn.
Tó yẹ ká sùn kọ̀ọ̀kan wá balẹ̀. Wọ́n ní kí wọ́n sì máa fi àwọn òṣìṣẹ́ aláàbò kí wọ́n máa fi gbogbo nǹkan tó wọn létí nípa bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Ìkéde náà wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn American Embassy, tí wọ́n ti fi ìkìlọ̀ ránṣẹ́. Ṣẹ̀dẹ̀ pé àwọn American Embassy, àwọn ní gbogbo nǹkan fi monitor inú ìlú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní so àwọn American Embassy fi ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa àwọn ìkọlù tó ṣeé ṣe kó wáyé ní àwọn agbègbè kan ní Nàìjíríà, pàápàá jùlọ nílùú Àbújá.
Nílùú Àbújá.
Kí lẹ ní sọ sí?
Ẹ tún máa wò ó, ibi tẹ́ ti máa wò pé, tẹ́ ti máa mọ̀ wípé incompetent wà lára àwọn security wa nìyẹn, tó tún jẹ́ pé aráàlú bòmíì ló ṣẹ̀ṣẹ̀ tún wá ń fún wa ní, tó ń fún wa ní ìkìlọ̀.
Ìyẹn àwọn American Ok.
American Embassy. Ẹ dẹ̀ ní pé security wa wọ́n kójú òṣùwọ̀n. Ta ló yẹ kó ti kọ́kọ́ gbọ́ gbogbo kínní, kó ti fọ̀ sí gbogbo kínní síwájú? Àwọn aráàta ló tún wá ń sọ fún àwa, tí kì bá ṣe pé bóyá ìsọlẹ́nu bí ọgbọ̀n àwẹ̀, ṣó yẹ kí
Wọ́n gbà wẹ̀ jẹ́sọ̀ lẹ́nu ni.
Ṣó yẹ kí àwọn agbébọn kó máa threaten wa nínú ìlú wa? Kí agbébọn kó máa threaten wa nínú ìlú wa yìí, ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀, Aláàjì? Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ wípé wọn gọ́ọ̀mẹ̀ntì tó wà lórí ipò yìí, wọn ò ní wa lọ́kàn àtọ̀, wọn ò ṣe nǹkan kan, kò ní kankan tó ń ṣe, wọn ò ní iṣẹ́ kankan tó ń ṣe rárá ju ń pé káwọn ti jẹun, kó ti yó, kó dẹ̀ tún jẹ́ kó máa rotate láàrin family wọn.
Kẹ́rí gbogbo tọrọ wá dé dúró yìí, insecurity lọ́tún, insecurity lósì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀rù pé tí Yorùbá Nation bá bọ́ sí i, ká tiẹ̀ pọ̀ lọ́n lọ́wọ́ sí i gbà ó dẹ̀ tẹ̀yìn lọ́wọ́?
Agbára Ọlọ́run.
Ṣé ẹ̀rù pé insecurity máa káṣẹ́ kù ńlẹ̀?
Bàbá kásẹ̀ kúrò ńlẹ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Nígbà tí ṣẹ́rí, the first thing tó máa kọ́kọ́ ṣe Náà ní insecurity yìí. Àjòjì kọ́kọ́ máa kúrò nínú ìlú wa náà.
Àjòjì á kúrò.
Àjòjì á kúrò nínú ìlú wa.
Kí ló fà á tó fi tẹ́ fi rò pé kí àjòjì kúrò?
Thank you. Nísìn wọ́n ti fẹ́ máa ṣe níṣe pé àmọ́ ẹni inú ẹni, èèyàn bí èèyàn mọ̀. A kàn ń pariwo Fúlàní, Fúlàní, Fúlàní mí pé àwọn náà àṣejù tiwọn náà ti pọ̀ jù. Wọ́n ti kàṣejù bọ́ gbogbo nǹkan wọn. So tá bá dẹ̀ fẹ́ kọ́kọ́ ṣe, ká kọ́kọ́ lé àjèjì kúrò ní ilẹ̀ bàbá wa ná, ká wá mọ ibi tí problem wa ti wá, bóyá àjèjì yẹn náà ló ń fa wàhálà ni o, àbí àárín ara wa gangan ní ìṣòro yẹn wà. Tájèjì bá kọ́kọ́ kúrò láàrin wa, tí wọ́n gbé barriers everywhere pé ok, fine, òun rèé, ìwọ tó bá jẹ́ Haúsá, kì í ṣe pé wọn ò lè wọ̀lú wa o.
Ok, kò ń ṣe pé bẹ́ẹ̀ máa kúrò pátápátá.
Kì í ṣe pé bóyá wọn máa kúrò, kì í yẹn ò dẹ̀ dí okòwò everybody lọ́wọ́, but èmi rè, Yorùbá lèmi.
Ok, wọ́n ti mọ̀ pé Yorùbá lèmi.
Lèmi. Haúsá ó ń ṣe business nínú Ogun State. Gba the necessary document Tó yẹ kó o gbà kó tó wọlé.
tó yẹ kó o gbà.
Ok, o ti wá wá sínú Ogun State nìyẹn, business báyìí ló fi ilẹ̀ pé òun ṣe nǹkan kan, wọ́n á mójútó ń pé ẹni tó fi gbogbo information yìí lẹ̀, ṣé lóòótọ́ nǹkan tó ń sọ pé òun ṣe yẹn lòun ń ṣe? Should in case anything bá ṣẹlẹ̀, wọ́n á lè retrace. So wọ́n kọ́kọ́ lé àwọn àjòjì lọ́nà, kọ́ wá padà wá.
Wọ́n wá padà wá.
Wọ́n wá padà wá bíi àlejò tí wọ́n jẹ́ nínú ìlú wa. A dẹ̀ máa sọ fún nǹkan báyìí ni, nǹkan báyìí ni, nǹkan báyìí ni, that is it. Eléyìí ò di pé bóyá ẹ ẹ à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà kan, ẹ kìnnìkan kìnnìkan, irọ́.
Ìtẹ́ sọ ni pé
Ẹ jẹ́ ká kọ́kọ́ fọ àárín ara wa mọ́ ná, kájòjì padà, because tọ́ba ní kó bẹ̀rẹ̀ gbogbo kìnnì, tọ́ba tí wọ́n bá lọ mú àjòjì, tọ́ba mú Fúlàní kan sìn tọ́ ní pò ṣe nǹkan kan, àwọn tí wọ́n náà máa gbógun ń pé irọ́ ni. And meanwhile, ẹni yẹn ó dẹ̀ ṣe, but nígbà tó bá ti mọ̀ pé ok, ẹ wo irú ìlú tá a wà yìí sìn ní Ghana bíbáyìí, ìwọ̀nba ní Nàìjíríà lè ṣe nǹkan mọ́.
Ah, ìwọ̀nba ni o. Àwọn tó ẹni tó ń gbèlú èbó gan mọ̀ pé ìwọ̀nba lòun lè ṣe nǹkan mọ́.
So that is just it. The same thing also apply. Kọ́kọ́ ònú ìlú wa ná, tàbá ti tí a ti settle, ẹ̀hẹ́n, ẹ wá gba the right channel, bóyá ẹ̀yin ẹ máa gba ìwé, ẹ máa gba ìwé pé ẹ fẹ́ wá ṣe nǹkan nílùú wa, ẹ fẹ́ wá ṣe gbogbo, ẹ̀hẹ́n, ẹ dẹ̀ ti fi gbogbo information yín lẹ̀, ẹ dẹ̀ máa bá business yín lọ. Ìyẹn ò dín pé bóyá kíní bí gbàtẹ́yìn náà ń travel kó ń lu yín tẹ̀ ń bọ̀ ní Míì ni, that is just it.
téèyàn lọ sílùú míì. Ó túmọ̀ sí pé tẹ̀sán pé border wà mẹ́.
Border kan máa wà ń bẹ̀ ni, just to make the security so tight.
Àmọ́ ará Èkó ń sọ̀rọ̀ kan, wọ́n ní kódà gan tẹ́ ẹ bá gba Yorùbá Nation, wọ́n ní ṣèṣì pé ń fọkàn sí pé Èkó máa wà níbi lábẹ́ ilẹ̀ Yorùbá tẹ̀ ń retí.
Sábẹ́ Ibo ni Èkó fẹ́ wà tẹ́lẹ̀ ni? Àwọn tó ń sọ bẹ́ẹ̀ kún ọmọ tó ń sọ. Ṣé ilẹ̀ Yorùbá kọ́ ni ilẹ̀ ní ilẹ̀ ìpínlẹ̀ Èkó ni?
Ọ̀nà lè má tẹ̀lé yín o.
Ẹ kọ́ lọ dá dúró kí Lagos káwọn náà dé nílẹ̀.
Ṣé yóò dà tẹ́ lọ́rùn kí Lagos ló ń fẹ́ dá dúró?
Ní tó bá ti tẹ́ kọ́ tẹ́ wọn lọ́rùn, tí gbogbo Yorùbá bá ti dá dúró, káwọn dẹ̀ lọ, káwọn náà dá yà tiwọn kọ́ náà fẹ́ gbà lù.
Anyway, kókó nǹkan tá a fàyọ lórí ètò yìí ni pé ìyàwó Buhari tó padà fi assurance yẹn lélẹ̀ o wípé ẹ̀yin Yorùbá Nation, ẹ má fọkàn sí.
Gbogbo yẹn Gbogbo yẹn, Aláàjì, àpò ara wọn lọ sọ sí.
Àpò ara wọn náà sọ sí.
Àpò ara wọn lọ sọ sí. Wọn kàn ń ṣe nítorí campaign náà ni. Àgbogbo ntọ́dọ̀ ń sọ yẹn náà, kì í ṣe àwọn ló ń sọ, wọ́n ti sí wọn lẹ́nu ni. I can boldly say wọ́n ti sí wọn lẹ́nu ni, Aláàjì. Níta rí ni, níta rẹ̀ ti mọ̀ ni. Wọ́n ti sí ìyàlẹ́nu ni.
A jẹ́ pé bí ọ̀rọ̀ tí à ń sọ, ẹ̀ka mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè gbì tá a bá gbọ́ báyìí, ibìkan náà ni ọjà sí.
Bẹ́ẹ̀ni. Ibì kan ló máa já sí, Aláàjì.
Ẹ dágbére fáwọn aráalé.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó a jọ ṣètò lẹ́nìí. Àwa máa ń sọ lórí ètò pé kì í ṣe pé àmọ́ tán o, kì í dẹ̀ ṣe pé bóyá a gbọ́jọ́ àwọn tí wọ́n ń ṣèjọba àbí nǹkan lọ, àmọ́ ọ̀rọ̀ tó bá ń lọ, a ní kí a gbé yẹ̀wò bó ṣe jẹ́, ká dẹ̀ mú èyí tí ń jẹ́ òdodo bẹ̀ jáde.
Ká fà jáde ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àwọn kan máa wo pé àwọn ọmọ tó ń sọ ní kinní kan kinní kan. Bẹ́ẹ̀ ni ìlú gángan ni ẹ̀yin lè wo pé àmọ́ nǹkan tá à ń sọ, kó jẹ́ yín gan lẹ tún mọ̀ sọ jù.
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹlòmíà ní DJ Babs, well done. Ẹlòmíà ní DJ Babs, kí ni kàtìkàtì tó ń sọ yìí?
DJ Babs, gbẹ́nu sọ̀hún.
Ìyẹn ni kí apá ibi tó bá kọ sóní kálukú ni yóò fi máa sọ̀rọ̀.
kálukú ni So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, campaign ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ẹ má jẹ́ kí wọ́n December tó ń bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe láyọ̀ àtàlàáfíà.
Láyọ̀ àtàláfíà.
Ẹ má jẹ́ kí wọ́n wá da gàrí kọ́ da iyẹ̀pẹ̀ sínú gàrí wa.
kọ́dà yẹ̀pẹ̀ sínú gàrí.
Ẹni tó jẹ́jẹ́ pé gàrí ẹ̀ sì ń dùn mu náà Kó máa mú o.
tó sì mú wẹ́rẹ́wẹ́rẹ́.
Tírètí ẹ tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ ni o. Balógun Babájídé lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Tó.
Ó tún dìgbà kan náà o.
Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, àtúpàdé, àdúpẹ́ o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.